Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Obìnrin máa ń fún ọ̀já. Tó bá ti di ìjà abiyamọ, wàá fún ọ̀já lé orí àwọn ọmọ ẹ. Tó bá possible ni o lè mú fọ́tò àwọn ọmọ ẹ, o lè pọ́n àwọn ọmọ tó bí ni wọ́n ò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ẹ. Ogun ayé kan ò gbọ́dọ̀ gbé ọmọ tí wọ́n bí kó gbé ṣubú. Ẹni tí ò mọ Ọlọ́run kò gbọ́dọ̀ yayọ̀ ṣẹ́gun lórí ẹ. Yes, torí náà a máa bẹ̀rẹ̀, wàá máa kọrin ẹ ní tiẹ̀, ó máa kọrin, má wojú Uche. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run
bàbá lọ́la o, mo ṣe bá.
Wàá yí aṣọ ẹ sódì ní.
Ọlọ́run bàbá lọ́la o.
Wàá wá fújà bí a mọ́. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá Jíde o, mo ṣe bá. Ọlọ́run Akínyẹlé o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà.
Ọlọ́run mo ṣe bá.
bàbá lọ́la o, Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Alágbára lọ́lọ́run mi.
Alágbára gíga.
Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́, kó máa tóhun tí kò lè ṣe. Alágbára ni. Alágbára lọ́lọ́run wa. Alágbára ńlá ńlá ńlá.
Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́, kó máa tóhun tí kò lè ṣe.
Mi ò ṣetán ikú, ọmọ mi ò ṣetán ikú, ọkọ mi ò ṣetán ikú, aya mi ò ṣetán ikú. Gbogbo ẹni bá rò kúrò wá o, kó máa nìṣó lọ́rùn. Àwa ò ṣetán ikú, ọmọ wa ò ṣetán ikú, ọkọ wa ò ṣetán ikú, aya wa ò ṣetán ikú, gbogbo ẹbí wa ò ṣetán ikú. Gbogbo ẹni bá rò kúrò wá o,
kó máa nìṣó lọ́rùn.
Àwa ò ṣetán ikú, ọmọ wa ò ṣetán ikú, ọkọ wa ò ṣetán ikú, aya wa ò ṣetán ikú, gbogbo ẹbí wa ò ṣetán ikú. Gbogbo ẹni bá rò kúrò wá o,
kó máa nìṣó lọ́rùn.
Ó máa nìṣó lọ́rùn ni.
Ó máa nìṣó lọ́rùn ni.
Ó máa nìṣó lọ́rùn ni.
Ó máa nìṣó lọ́rùn.
Gbogbo ẹni bá rò kúrò wá o.
Ó máa nìṣó lọ́rùn.
Ọmọdé ló rò kúrò wá o.
Ó máa nìṣó lọ́rùn.
Àgbààgbà ló rò kúrò wá o.
Ó máa nìṣó lọ́rùn.
Ọkùnrin ló rò kúrò wá o.
Ó máa nìṣó lọ́rùn.
Obìnrin ló rò kúrò wá o.
Ó máa nìṣó lọ́rùn.
Nítorí náà, ewé tán torí ìwà já, ewé tán torí ìwà já, ewé tán torí ìwà já,
Ewé tán torí ìwà já.
Ẹbọ tán torí ìwà gbé, Àbẹ́là tán torí ìwà tán,
Ẹbọ tán torí ìwà gbé. Àbẹ́là tán torí ìwà tán.
Ògùn tán torí ìwà ṣe,
Ògùn tán torí ìwà ṣe.
Ewé tán torí ìwà gbé,
Ewé tán torí ìwà gbé.
Ewé tán torí ìwà já,
Ewé tán torí ìwà já.
Ẹbọ tán torí ìwà gbé,
Ẹbọ tán torí ìwà gbé.
Ẹbọ tán torí ìwà gbé,
Ẹbọ tán torí ìwà gbé.
Ọ̀ǹtún tán torí ìwà hàn,
Ọ̀tún tán torí ìwà hàn.
Èpè àtẹlépè,
Èpè àpèlépè.
Èpè àtẹlépè lọ,
Èpè àpèlépè lọ.
Ewé torí ìwà já,
Ewé tán torí ìwà já.
Ẹbọ tán torí mi gbé,
Ẹbọ tán torí ìwà gbé.
Àbẹ́là.
Tán torí mi tàn.
Àbẹ́là tán torí wa tàn.
Sáàmù tán torí mi ké.
Sáàmù tán torí wa ké.
Bàbá dáná sun wọ́n.
Bàbá dáná sun wọ́n.
Bàbá dáná sun wọ́n.
Bàbá dáná sun wọ́n.
Òkè sí o.
Òkè
sí o. Ọwọ́, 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 ọwọ́. Òkè sí o.
Òkè sí o.
Òkè sípò padà. Òkè Lórúkọ Jésù mo pa á láṣẹ.
sípò padà. Òkè sípò padà.
Òkè kékeré, òkè gogoro.
Òkè sípò padà.
Òkè sí o.
Òkè sí o.
Òkè sí o.
Òkè sí o.
Lórúkọ Jésù mo pa á láṣẹ.
Òkè sípò padà.
Òkè kékeré, òkè gogoro.
Òkè sípò padà.
Kékeré, òkè gogoro.
Òkè sípò padà.
Orí mi kàn án, orí mi kàn yá, orí mi kàn án, orí mi képe, ẹlẹ́dàá mi kan ohun tí ò dá, orí mi kàn yá, orí mi kàn án, orí mi kàn yá, orí mi kàn án, orí mi képe, orí mi kàn án, orí mi kàn yá, orí mi kàn án, orí mi képe, ẹlẹ́dàá mi kan ohun tí ò sunwọ̀n, orí mi kàn yá.
Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi képe.
Ẹlẹ́dàá mi kan ohun tí ò dá, Jésù, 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 Jésù.
orí mi kọ́ ya. Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè Jésù o.
Jésù o.
Orúkọ tó ṣó ń gbọ́ ò tó ferege.
Jésù o.
Èyí táwọn àjẹ́ ń gbọ́ ò tó tẹríba.
Jésù o.
Ẹ jẹ́ pè, ẹ jẹ́ pè Jésù sẹ́.
Jésù o.
Ẹ jẹ́ yìn, ẹ jẹ́ yìn Jésù sẹ́.
Jésù o.
Ọmọdé pè, àgbàgbà pè Jésù o.
Jésù o.
Máa ṣe o, máa ṣe bàbá, máa ṣe.
Jésù o.
Kú iṣẹ́ o, kú iṣẹ́ bàbá, kú iṣẹ́.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Jesus power, Jesus power, Jesus power, Jesus power, Jesus power, Jesus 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 power, power, power.
power, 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 Jesus Jesus Jesus.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Praise the Lord.
Hallelujah.
Ẹ wo ẹ̀yin abiyamọ, eléyìí ò ń sọ̀rọ̀ eré àṣeré ń bí. Ẹ fún ọ̀já yín, ẹ fún ọ̀já yẹn. Tó o bá ní jewelry, yọ kúrò. Tó o bá ní anything lára ẹ, yọ kúrò. In fact, tó o bá ní orí ọ̀fẹ́, tí o bá ṣèyàn lọ́dọ̀ ẹ, tó o bá ní orí ọ̀fẹ́, já ara ẹ sí òhò, má fara ṣọ bora, kó dúró. O máa dúró ni, èèyàn máa dúró gbà wo, wàá dúró gba nǹkan tó o bá fẹ́ ni. Ohun tó o bá fẹ́, òun ló máa gbà, nítorí pé Sátánì ò fẹ́ kéèyàn ó jèrè ọmọ. Sátánì fẹ́ kéèyàn ṣiṣẹ́. Wọ́n á fẹ́ kó dààmú, wá ní kó ru oyún. Ó bá ru oyún yẹn, wàá wá dààmú, wàá rán ọmọ, wàá dààmú lórí ọmọ. Ẹlòmíì á jẹ gbèsè kó tó rán ọmọ lọ sí school. Àwọn ọmọ yẹn á wá ṣe rere. Wàá wá rí àwọn tó jókòó sórí social media, àwọn èèyàn kan ń sáré kiri, wọ́n máa ní, wọ́n á ní kí abiyamọ, wọ́n á ní kí abiyamọ kó má jèrè ọmọ ẹ̀. Níbo nìyẹn ti possible? Kéèyàn kan jókòó síbi kókó ní kí abiyamọ kó má jèrè ọmọ ẹ̀. A ti wà ní aago 1 ọ̀sán, wákàtí wọ́n a ti wà ní ọ̀sán ní ìgbà tí àwọn áńgẹ́lì tó máa ń gbé iná rìn ọ̀sán. Tó bá rìn lọ́sàn-án, tó òòrùn bá pa ẹ́, òòrùn ojúmọ́ mọ́, àwọn ni wọ́n mọ́lẹ̀ jù ní ọ̀sán gangan. Ojú á mọ́lẹ̀, ojú á mọ́lẹ̀ rékéde. Àkókò àwọn áńgẹ́lì tó ń rìn sí, àwọn áńgẹ́lì mọ́lẹ̀ ni. Wọ́n sọ fún Ọlọ́run pé, Olúwa o, mo sátọ̀ ẹ wá lónìí o. Mo mọ̀ pé ẹ̀yin kan ti gbàdúrà láàárọ̀ yìí, toró yẹ ká dúpẹ́ fọlọ́run fún oore tó ṣe, torí oore ńlá lọ́lọ́run ṣe nínú ayé wa. Torí èmi ti gbàdúrà, torí pé ẹ̀yin kọ̀ọ̀kan tí ò tí gbàdúrà yẹn lé ní ìgan, mo ti wà ní church mi tí mo lọ sí morning prayer.
Torí ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbàdúrà yẹn, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó jẹ́ kí àwọn ọmọ tó fún mi, ò jẹ́ kí àwọn ọmọ mi ó dòkú. Ó fún mi lórí ọ̀fẹ́ láti rí àwọn ọmọ mi. Ó jẹ́ kí n gba lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọ. Àwọn ọmọ mi tí ó wà ní ọ̀dọ̀ mi, ò jẹ́ káwọn ọmọ mi ó dòkú. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Olúwo ṣé, Olúwo ṣé. Olúwa, mo dúpẹ́ fún oore tó ṣe fún mi, pé ò jẹ́ kí n gba lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọ, pé ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀ lórí àwọn ọmọ mi. Olúwa, ó fi àwọn ọmọ yí mi ká. Ò jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ sórí àwọn ọmọ mi àti àwọn ọmọ ọmọ àti àwọn tí mo gbà tọ́ àti àwọn òṣìṣẹ́ mi gbogbo. Ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀. Ọlọ́run ó ṣé, Jésù ó ṣé, Jésù Olúwa wa. Wàá wá sọ fọ́lọ́run, wàá wá sọ pé Olúwa, èmi rèé o, èmi Elizabeth, mo wà wájú yín. Gbogbo àwọn ọmọ tó o fún mi níṣẹ́, mi ò gbọ́dọ̀ mọ sàárè wọn ní ayé kan tí mo wá yìí. Èmi ò gbọ́dọ̀ bá èèyàn mọ sàárè ọmọ, mi ò gbọ́dọ̀ mọ sàárè ọmọ, mi ò gbọ́dọ̀. Ó yá, wa máa fi gbàdúrà ní orúkọ Jésù. Olúwa o, èmi Elizabeth wá síwájú yín. Gbogbo àwọn ọmọ tó wà nínú àwòrán yìí, àwọn ọmọ mi àti àwọn ọmọ ọmọ mi, ní orúkọ Jésù, má jẹ́ ń gba lẹ́tà ọ̀fọ̀ lórí wọn. Má jẹ́ kí n mọ sàárè ọmọ. Ìkọ̀ọ̀kan nínú ọmọ mi ò gbọ́dọ̀ kú. Gbogbo àwọn ọmọ àbúrò mi, ní orúkọ Jésù, gbogbo àwọn ọmọ tí mo ṣèyá fún, ní orúkọ Jésù, Olúwa, má jẹ́ kí n gba lẹ́tà ọ̀fọ̀ lórí ẹnikẹ́ni. Ọlọ́run, ààbò ẹ tó dájú, Olúwa. Jésù Olúwa wa. Wá tún pọ̀ orúkọ Jésù pé Olúwa, àwọn ọmọ tí mò ń rí tínú mi ń dùn sí, àwọn ọmọ tèmi tèmi rí tínú mi ń dùn sí, tí ọkàn mi balẹ̀ pé ìwọ Ọlọ́run ṣe nǹkan fún mi, gbogbo ẹ̀dá tá a bí nínú obìnrin, gbogbo ẹni tá a bí nínú obìnrin, gbogbo ẹni tó a bí tí wọ́n fi ọ̀já pọ̀n, tí wọ́n fi ọ̀já pọ̀n, ẹlòmíì aṣọ náà fi fún un, ṣùgbọ́n gbogbo ẹni tí obìnrin bá gbé tí wọ́n pọ̀n báyìí, tó wá dúró, tó lóun fẹ́ finá ọmọ jó mi, Ọlọ́run ọ̀sán gangan o, Olúwa, bá mi finá ọmọ jó.
Olúwa, àwọn ọmọ tí mo rí tínú mi ń dùn,
Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo ẹnikẹ́ni èyí tó ní kí ó fẹ́ finá ọmọ jó mi, tàbí nínú obìnrin tó lóun fẹ́ finá ọmọ jó mi, ní orúkọ Jésù, Ọlọ́run ọ̀sán gangan, Olúwa, finá ọmọ jó, Olúwa, finá ọmọ jó, Olúwa, finá ọmọ jó, Olúwa, finá ọmọ jó, Olúwa, finá, ó yá, finá ọmọ jó. Jésù Olúwa wa. Wàá tún porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ta ni mi ò robi sí? Ta ni mi ò ṣe wàhálà lórí ọmọ ẹ̀? Ta ni mi ò gbẹ́wòrán ọmọ ẹ̀ kiri? Ta ló ń fi àwọn ọmọ mi rẹ́ lójoojúmọ́? Olúwa o, gbogbo ẹni tó ń fi àwọn ọmọ mi rẹ́, tó ń fi ojoojúmọ́ fi àwọn ọmọ mi rẹ́, wàá wá ṣe ẹsẹ̀ báyìí bó ṣe máa ṣe rìn. Wàá ní gbogbo ẹnikẹ́ni èyí tó ń fi ojoojúmọ́ fi àwọn ọmọ mi rẹ́, Olúwa o, gbogbo ohun tó ń dùn nínú, Olúwa, gbà sọnù lọ́wọ́ ẹ̀, Olúwa, gbà sọnù. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa o, gbogbo ẹni tó ń fi àwọn ọmọ mi rẹ́ lójoojúmọ́, gbogbo àwọn ẹni tó ń fi àwọn ọmọ mi rẹ́ lójoojúmọ́, Olúwa, mo dúró lórí Kristi àpáta ayérayé. Olúwa, gbogbo ohun tó ń dùn nínú, Olúwa, gbà lọ́wọ́ ẹ̀, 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 Olúwa, gbà lọ́wọ́ ẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ wo eléyìí tó wà yìí, kò ń ṣọ̀rọ̀ rẹ̀. Àwọn kan wà, iṣẹ́ ibi náà ń ṣe. They will stand, wọ́n á dẹ̀ jókòó comfortably, wọ́n á máa gbé àṣẹ, wọ́n á máa lu ṣẹ́rẹ́, wọ́n á máa ṣépè ní àwọn ọmọ ọlọ́mọ lórí, wọ́n á máa ní kí àwọn ọmọ èèyàn rìn dànù, wọ́n á ní kí abiyamọ ṣòwò kó má jèrè lórí ọmọ. Ó yẹ gbàdúrà. Olúwa o, ta ló ní kí èmi Ọbalẹ̀ Elizabeth Latifatu má jèrè ọmọ? Ta ló ní kí n má jèrè ọmọ? Ta ló ní kí n dẹrù mi sílẹ̀ fún tó ní kí àwọn ọmọ mi dẹrù lẹ̀ lójijì? Ta ló fẹ́ sọ mí di àgùn alẹ́? Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sọ mí di àgùn alẹ́, Olúwa o, ó yá, fi iná Ọlọ́run, ó yá, gbaṣọ lára ẹ̀, ó yá, gbaṣọ lára ẹ̀, ó yá, gbaṣọ lára ẹ̀, ó yá, gbaṣọ lára ẹ̀. Gbogbo ẹnikẹ́ni èyí tó sọ yí pé kí n di àgùn alẹ́, tí ò fẹ́ kí n jèrè ọmọ, tó ní àfi tí n bá sunkún lórí ọmọ, gbogbo wàhálà mi lórí ọmọ, gbogbo wàhálà ọkọ mi lórí ọmọ, gbogbo ẹnikẹ́ni tó kóra wọn jọ lọ́sàn àti lóru, gbogbo àwọn babaláwo ìkà, gbogbo àwọn onítìrà ìkà, gbogbo àwọn aládùúrà òdì, gbogbo àwọn tó kóra wọn jọ lórí social media tí wọ́n ń ṣe ibi sí ọmọ ọlọ́mọ, ó yẹ o, iná Ọlọ́run o, ó yẹ lọ dà wọ́n rú. Ó yẹ àdúrà Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo àwọn tó kóra wọn jọ lórí àwọn ọmọ ọlọ́mọ lórí social media tó ń dà àwọn ọmọ ọlọ́mọ láàmú, ní orúkọ Jésù, iná Ọlọ́run o, ó yá lọ tú wọn ká. Iná Ọlọ́run tú wọn ká. Ọ̀nà àti àrá, ó yá tú wọn ká. Ọlọ́run ọ̀sán gangan, ó yá tú wọn ká. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, ó yá tú wọn ká. Ọlọ́run Àpọ́sítélì, ó yá tú wọn sá, ó yá tú wọn ká, ó yá tú wọn. Jésù Olúwa wa. Wá tún sọ fọlọ́run, wá ní Olúwa, àwọn ọmọ tó fún mi, tẹ́ḿpìlì wọ Ọlọ́run ni. Àbẹ́ẹ̀mọ́ ni, àwọn ọmọ tó fún mi, tẹ́ḿpìlì wọ Ọlọ́run ni. Ohun wọn, ìwọ Ọlọ́run ló ṣe fún mi lọ́mọ. Mi ò tọrọ ọmọ lọ́wọ́ oníṣègùn, mi ò tọrọ ọmọ ní ibikíbi, ṣùgbọ́n ìwọ Ọlọ́run ló wù láti fún mi ní ọmọ. Ìwọ Ọlọ́run ló wù láti fọmọ ta mí lọ́rẹ. Ìwọ Ọlọ́run ló wù láti má jẹ́ kémi àtọkọ mi dààmú láti bí ọmọ. Àwọn ọmọ yìí ti wà níwájú ẹ̀ báyìí o, fọ́tò wọn rè. Gbogbo àwọn tó wà bí àti àwọn tó tún wà bí, gbogbo àwòrán wọn, àwọn ọmọ ọmọ mi, gbogbo àwọn ọmọ àbúrò mi, gbogbo àwọn àbúrò mi àti ìyá mi, gbogbo ẹbí mi, gbogbo òṣìṣẹ́ mi pátá. Bàbá, mo kó wọn wá síwájú ẹ̀. Mi ò gbọ́dọ̀ sọkún lórí ẹnikẹ́ni.
Àmín Jésù.
Mi ò gbọ́dọ̀ sọkún lórí ẹnikẹ́ni.
Àmín Jésù.
Mi ò gbọ́dọ̀ sọkún lórí ẹnikẹ́ni.
Àmín Jésù.
Ìwọ Ọlọ́run ló ń ṣàánú fún èèyàn. Oníwọ yóò ṣàánú fáwọn tí ìwọ yóò ṣàánú fún. Definitely, kò ń ṣe gbẹ̀rún ló máa ráàánú gbà. Àwa tá a ráàánú Olúwa gbà, tí èṣù wá dúró tó lòun fẹ́ gbọmọ lọ́wọ́ wa, gbogbo bó tilẹ̀ wù kí wọ́n ní agbára tó, wàá gbàdúrà. Ogun ìdílé, ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, ogun alájọgbé, ogun ẹni tí mi mọ̀ àti ogun ẹni tí mi ò mọ̀, èyí tó dì mọ̀ wọ́n ti ta tó kóra wọn jọ tí wọ́n sọ pé èmi Ọbalẹ̀ Elizabeth ò ní jẹ́ wọn mọ́, ní orúkọ Jésù, Ọlọ́run ọ̀sán gangan, ó yá tú wọn ká. Àdúrà ní orúkọ Jésù. Olúwa, tú wọn ká. Gbogbo ẹnikẹ́ni èyí tó ní kí n má jèrè ọmọ, èyí tó ní kí n máa sunkún lórí ọmọ, gbogbo ẹnikẹ́ni tó ń rèrò ibi sí mi lórí àwọn ọmọ mi, Olúwa tú wọn ká. Ọlọ́run ọ̀sán gangan, ó yá lọ tú wọn ká. Ọlọ́run ọ̀sán gangan, ó yá lọ tú wọn ká. Ọlọ́run bá wọn jà. Olúwa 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 bá wọn jà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ porúkọ Jésù. Máa wá fún yín ní Bible passage kan. Tí n bá fún yín ní Bible passage, tá a bá kà á tán, nígbà tá a bá ka Bible passage, àá tún kọrin, àá tún pray, nítorí pé bá fa ẹ wo òru mo ní mo èmi tí mo ní mo fẹ́ ṣe prayer one hour, mi ìmọ̀gbà tí mo gbà wọ bíi tó three, kò sú mi, kò rẹ̀ mí, gbogbo mi ń kán lára mi ni because mi ò wọ nǹkan kan. Gbogbo mi ń kán ní gbogbo ara mi ni. Èmi gan mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́. Mo tún wá lọ sí church láàárọ̀, program tá à ń ṣe, ó dàbí ìgbà tó jẹ́ pé àràràn bọ́ǹbù lọ́wọ́ ni. Kẹ́ ẹ lè mọ̀ pé iná ti wà, iná ń radiate gidi, iná ń radiate. Ó máa ń Ọlọ́run ò kì í fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, èṣù má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Àwọn tí ò ní, tí wọn ò mọ̀wọ́ Ọlọ́run, àwọn ẹni ẹ̀ka, àwọn ẹ̀ka ẹyẹ, àwọn ọ̀dájú abiyamọ, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Àwọn ọ̀dájú abiyamọ, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Ní orúkọ Jésù, má jẹ́ ó gbọmọ lọ́wọ́, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Jésù, ìwọ ló fún mi lọ́mọ, ìwọ ló fà àwọn ọmọ yìí mi káàtàwọn ọmọ ọmọ. Èṣù má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Ẹni tí ò mọ̀wọ́ Ọlọ́run, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Ọ̀dájú ẹ̀dá, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Ẹni tó ti gbéṣù mi, má jẹ́ ó gbọmọ lọ́wọ́ mi. Olúwa, bá mi dójú tì wọ́n lórí social media yìí, dójú tì wọ́n láàrin ìlú, dójú tì wọ́n ní gbogbo àgbáyé, dójú tì wọ́n. Olúwa, bá mi dójú tì wọ́n, má jẹ́ ó gbọ́. Tọ́ba tí àti ìmọ̀ wọn bá ṣẹlẹ̀ mi lórí, á jẹ́ pé àwọn náà máa claim pé àwọn nágbára. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run oníwọ̀ ó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Àkókò téèyàn máa ń gba èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ rè, àkókò tí èèyàn máa dúró pé mo fẹ́ gba èrè iṣẹ́ ọwọ́ mi. Jésù, mo fẹ́ gba èrè iṣẹ́ ọwọ́ mi lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, lọ́sàn-án gangan, mo fẹ́ gbẹ èrè iṣẹ́ ọwọ́ mi lọ́wọ́ ẹ̀. Wọn ò gbọ́dọ̀ pa ọmọ mọ́ mi lọ́wọ́. Ayé àwọn ọmọ tèmi ò gbọ́dọ̀ dojúrú.
Àmín Jésù.
Ah. Ah. Àtòríṣe ooo.